Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Irọ́ ni o, EFCC kò bá 400 billion nílé Tinubu. Àjọ tó gbógun ti ìwà ìjẹkújẹ àtàwọn ìwà ìbàjẹ́ míì tó ń ṣe àkóbá fún ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC ti ṣàlàyé pé àwọn kò fìgbà kankan lọ sí ilé olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC Bọ́lá Tinubu, bẹ́ẹ̀ ni àwọn kò fìgbà kankan ka 400 bílíọ̀nù náírà 400 billion mọ́ ilé tàbí ọwọ́ rẹ̀. EFCC fi ọ̀rọ̀ yìí síta lójú òpó ayélujára rẹ̀ ní ìdáhùn sí ìròyìn kan tó ń lọ káàkiri pé àwọn òṣìṣẹ́ àjọ náà kan kọ lu ilé Bọ́lá Tinubu tí wọ́n sì bá òbítíbitì owó náà níbẹ̀. Àjọ náà ṣàlàyé nínú àtẹ̀jáde náà tí alūkkóró rẹ̀ Wilson Uwujaren fọwọ́ sí pé òun kò fi ìgbà kankan ṣe iṣẹ́ tó jọ bẹ́ẹ̀ àti wípé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni ìròyìn yìí. A ti kófìrí ìròyìn kan tó káàkiri pé àwọn òṣìṣẹ́ àjọ yìí lọ sí ilé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, olùdíje fẹ́gbẹ́ òṣèlú APC ní ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà, tí wọ́n sì gba òbítíbitì owó tó tó 400 bílíọ̀nù náírà 400 billion. Àjọ yìí fẹ́ẹ́ sọ àsọyé pé EFCC kò ṣe ohun tó jọ bẹ́ẹ̀ rárá, ìròyìn òfegè lèyí kí aráàlú kọ etí ọ̀gbọ́n sí i. Ohun tí àwọn ìròyìn ayélujára kan sọ nípa ààrẹ orílẹ̀‐èdè Nàíjíríà Muhammadu Buhari ti pàṣẹ fún àjọ EFCC láti lọ́ọ́ tú ilé Tinubu yẹ́bẹ́yẹ́bẹ́ àti pé 400 bílíọ̀nù náírà ni wọ́n bá níbẹ̀ nínú àjàalẹ̀ kan ní ilé rẹ̀. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ọ̀rọ̀ tuntun míì tuntun jáde láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè wípé kí gbogbo ọmọ Yorùbá Nation àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣera wọn ní òṣùṣù ọwọ̀, àti wípé kí wọ́n má gba Sátánì láàyè láti tú wọn ká. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé nínú ọdún tí a wà yìí, Ọlọ́run ní ètò fún wa, kìkì ètò àti ìlérí Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ ni wípé ká ṣe ara wa ní ọ̀kan, kí a sì ṣe ara wa ní òṣùṣù ọwọ̀, ká nífẹ̀ẹ́ sí ọmọlàkejì wa, ká sì fẹ́ràn ara wa. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tún tẹ̀síwájú pé kò sí ìbò nínú pé Ọlọ́run fi ìran ńlá kan hàn òun wípé kò sí ìbò nínú ọdún tí a wà yìí. Kó má bàa dàbí pé èmi ni mò ń sọ nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run alààyè yìí sọ, ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ.
All our people worldwide.
Ọ̀rọ̀ Olúwa ni.
It is the word of God.
Bí Olúwa ṣe fi hàn nìyẹn.
And that is how He showed me.
Kò yí padà o.
It changes not.
Kò ní sí ìdìbò.
There won't be election come 2023.
INEC ló kéde pé èyí ni ọjọ́ ìdìbò.
It was the INEC the chairman that announced the day of the election.
Òun náà ni ó tún padà kéde pé àwọn sún síwájú nígbà tí ò tiẹ̀ ní wáyé mọ́ rárá.
And they will claim they postpone it, though it will never come.
Ẹ wá gbọ́ ọ̀rọ̀ Olúwa fún ti ọdún tó ń bọ̀ tá a máa bọ́ sí.
The word of God for the year 2000.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa dáadáa fún ọdún tá a máa bọ́ sí. Ọdún tá a máa bọ́ sí tí ó ń bọ̀ lọ́nà yìí
This approaching year
yóò jẹ́ ọdún ìbànújẹ́.
will be a sad year and a year of joy at the same time.
Yóò jẹ́ ọdún ayọ̀. Ẹ gbọ́, yóò jẹ́ ọdún ayọ̀.
To be a year of joy
Yóò tún jẹ́ ọdún ìbànújẹ́.
and great sorrow.
Àwọn tó ní ìbànújẹ́, máa ṣàlàyé ẹ̀ fún wa.
I will explain those who will be sad
Àwọn tó ní ayọ̀ ọbẹ̀, máa ṣàlàyé ẹ̀ fún wa.
and those who will rejoice, I will tell you also.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kí hallelujah mi tẹ́ wà.
Hallelujah.
Èkíní.
Number one,
Ṣé a rí gbogbo àwọn olóṣèlú tó ń pariwo kiri wọ̀nyí?
All the politicians,
Pátápátá, kò sí ẹni tí ó di ẹyọ ìbò kan báyìí fún wọn.
None of them will be elected.
Àwọn tó ń gbàdúrà ọ̀dọ̀ mi ni wọ́n ti sá padà. Wọ́n ní mi ò sọ̀rọ̀ dáadáa. Ṣé kí n purọ́ ni?
Those who have To me have gone back and said, I'm not saying words in favor of them. But I must not tell lies.
Kí lẹ́ ń pè ní camouflage ní ìjọba gbé kalẹ̀ tó ń sọ pé ẹ̀yin ẹ̀dìbò president mú, ìwọ gbégbá ipò ààrẹ, tọ̀hún gbégbá ipò ààrẹ. Ẹran èèwọ̀ ní ipò ààrẹ o.
Presidency and presidential election take place.
Kò sẹ́ni tí jẹ́. Ẹ fi etí sí mi dáadáa.
Be attentive to me.
Ṣé ní ọdún tó ń bọ̀ yìí, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ o.
Next year, great thing will happen,
Wọ́n fàwé gbogbo ọ̀rọ̀ olóṣèlú ya.
and all the politicians will be cancelled and erased.
Kò dẹ̀ ní sí wọ́n wá padà. Ẹ jẹ́ àjọ máa wòran rẹ̀ bọ̀.
And all the parties will be cleared. Let us continue watching it.
Ohun tí Olúwa sọ fún mi ni mò ń sọ fún yín.
This is what the Lord has told me.
Eléyìí máa jẹ́ ìbànújẹ́ fún gbogbo olóṣèlú.
And all the politicians will be sad about this.
Ìbádá akẹ́kọ̀ọ́ báyìí kí wọ́n wulẹ̀ fowó ṣòfò mọ́.
It will have been better they abide by these and listen to me and don't waste their money.
Ṣé inú gbogbo àwọn tó gbé àpótí ìdìbò ààrẹ yẹn?
All the presidential aspirants,
Ọ̀kan ẹ̀mí ọ̀kan máa sọnù níbẹ̀.
One of them will die,
Tí wọ́n mandate ẹ̀ pé ní oṣù báyìí ká máa rántí ẹ̀ bíi June 12.
And they will mandate it that we should remember him like that of June 12 at a particular date.
Mi ò dárúkọ anybody. Ṣùgbọ́n ẹni bá jẹrẹ èèwọ̀ yóò kúkú èèwọ̀.
Any name. But whosoever eats the taboo of food will die for it.
Ẹ gbọ́ mi dáadáa.
Listen to me attentively.
Gbogbo àwa Yorùbá Nation.
The Yoruba people, the Yoruba nation,
Ọpẹ́ tí ẹ ti ń béèrè.
You have been wanting to have it.
Mo lè ń dáhùn ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ gbọ́.
And I continue to attend to a question which you don't want to listen to.
Mo ní Olúwa sọ fún mi pé omi là á tẹ̀ ká tó tẹ̀yàn rìn.
I told that the Lord said we're going to step on the sand on the water.
Mo wí ní ọdún tó kọjá, mo tún wí lọ́dún yìí.
And I'm repeating myself also.
A ò gbà.
We did not agree.
Ṣé làwọn èèyàn fẹ́ sí no, a ò gbà.
And people were saying, "No, we will not agree to that."
Ẹ jọ̀ọ́, kí n tó kọjá lórí ẹ̀. Ẹ má jẹ́ kí Sunday Igboho.
Wálé báyìí o.
Don't allow Sunday Igboho to come home now.
Kọ́ra dúró síbi tọ́lá fi sọ́jọ́ sí ń bẹ̀ yẹn.
Let him stay where he is.
Gbogbo àwọn táwọn agitate fún Yorùbá nation.
And those who are happy for it, put it aside once.
Ẹ jẹ́ fílẹ̀ lágbà kan. Apostoli nípa oore ọ̀fẹ́ Kristi àti ọ̀jọ̀gbọ́n Johnson Ọláyínká ọmọ Afọlábí Òkòtó Jésù ló ń bá gbogbo àgbáyé sọ̀rọ̀.
I am the one declaring.
Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní ìlú òkè òkun níbi gbogbo ní àgbáyé.
The Yoruba people in diaspora,
Ìtumọ̀ ọ̀rọ̀ mi pé omi là á tẹ̀ ká tó tẹ̀yẹ rèé o.
This is the meaning of what I've said earlier on.
Ẹ kọ́kọ́ ìwé tó náà ti gbà tó náà ti fún yín, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ fi sínú cupboard.
The certificate you claim you have received to claim the nation, put it aside.
Tí ẹ bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, ẹ ó fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ṣòfò.
If you fail to do that, you will waste a lot of the youth's life.
Bàbá tó wà ní ìdí ọ̀rọ̀ Yorùbá nation yìí, wọ́n kàn pádànù.
They will just kill the man behind this
Késò nìkan o, láwọn kòlì kòlì ẹ̀ kòlì ẹ̀ nílẹ̀ Yorùbá.
And important people will be, dignitaries will be killed.
Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Listen to these other children of God.
Ẹ gbọ́ ohun tó ní wá sọ fún mi nípa rẹ̀.
This is what the Lord has told me about it.
Ìjà Yorùbá kì í ṣàwárí ọjà.
We, the Yoruba people, will not fight for ourselves.
Ọwọ́ wa ò lè ká.
We are not up to the task because we are under an authority.
Torí àwa ní abẹ́ àṣẹ kan. Bí a bá fẹ́ dúró, Olúwa sọ fún mi bẹ́ẹ̀ pé a kọ́kọ́ wá àlàáfíà Nàìjíríà lápapọ̀.
And if we want to maintain, the Lord said, we first of all seek for the peace of this nation all together.
Ẹ má jẹ́ kí Yorùbá fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ pé àkókò sínú Yorùbá Nàìjíríà mọ́. No.
Don't claim you no longer belong to Yoruba, to Nigeria again.
Ẹ wo gbogbo àwọn gbogbo ọ̀rọ̀ àrùn tó gba gbogbo Fúlàní lọ́tún lọ́sì àti AK-7, AK-60 gbogbo tó gbé dání yìí. Torí àwọn tí ó agitate fúnlẹ̀ Yorùbá, àwọn tí ó wọ́de ni wọ́n fi wà ń bẹ̀.
All the Fulani that are stationed in all the places they are there because of those who want to agitate for no Yoruba
Kì í ṣe torí màlúù àbẹ́wúrẹ́ o. Ìdí nìyẹn tí mo fi ń pe gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pé ẹ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀, ẹ kó àwọn ọ̀dọ́ mọ́ra ní àkókò yìí, kí wọ́n má bá ọ̀rọ̀ ẹ̀sìn àbáláyé lọ, kí wọ́n lọ sí agbára gbà, kí wọ́n sì fi àwọn dín ikú, kíkú sì pa wọ́n.
That's why I'm advising all the pastors to speak and advise to all the youths so that they don't go into traditional and receive diabolic power and they will just waste their lives.
Ọlọ́run ti ń ja ìjà Nàìjíríà bọ̀.
The Lord is fighting on our behalf.
Ohun tó kọ̀kù fún wa ni pé ká padà nínú agitation wa yẹn, ká wá fọwọ́sowọ́pọ̀ láti wá àlàáfíà.
We just need to stop the agitation for a while and seek for the peace of this nation all together.
Nigeria lọ́kàn ṣoṣo. Ṣé ẹ wá rí àwọn ètò kan lọ lábẹ́lẹ̀ tó burú tí ẹ ṣe lórúkọ Nàìjíríà, ṣùgbọ́n tó ń pè lórúkọ Nàìjíríà?
There are some plans underneath which they claim is for Nigerians, but it doesn't belong to us.
Ètò yẹn yóò forí gbogbo àwọn olóṣèlú sọ́pọ́n lẹ́ẹ̀kan náà.
It is that program that will just put a stop to all political activities in this nation.
Ní Olúwa ló wí bẹ́ẹ̀. Tá a sì ní kúrò òṣèlú kankan mọ́ Nàìjíríà.
I will never hear about any political party in this nation again.
Ẹni tí win election rí, tó ti gorí àlefa kan tàbí omi rí, ó kó oríire, ó ti tán oògùn mẹ́mọ́. Ìwọ tó sì kú rí tí wọ́n nípa àwọn lọ ń jẹ gbèsè torí ẹ̀.
Those who have been elected and you have won one post or another one in this nation, congratulations. You had better stop wasting your money. Don't run bankrupt because of it.
Ìwọ tó sì ṣe rí, wọ́n lọ ń jẹ gbèsè mọ́ gbèsè.
And those who have never won any election, don't run bankrupt because you want to be elected.
Ó kó àṣenù.
Don't waste your money.
Ẹ̀kọ́ ọlẹ̀ ẹni àpò Òkòtó Jésù sọ bẹ́ẹ̀.
Let it be documented.
Ẹ wá gbọ́ ìdí o. Olúwa sọ fún mi bẹ́ẹ̀ pé òun ti padà lẹ́yìn àwọn olóṣèlú Nàìjíríà.
The Lord said He is no longer supporting any political activities in this nation.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo rí i pé gbogbo wa la ti gbọ́ gbogbo nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run alààyè Prophet Ọláyínká ọmọ Àfọlábí Òdòdó Jésù sọ. Ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká wá ìfẹ́ rí, ìfẹ́ ṣe pàtàkì. Ẹ jẹ́ ká wá ìfẹ́ rí láàrin ara wa kí orílẹ̀‐èdè yìí ba lè gòkè àgbà lágbàáyé. Orílẹ̀‐èdè tí kò bá sí ìfẹ́, nǹkan ò lè lọ déédéé. Ẹ jẹ́ ká wá ìfẹ́ àti ìṣọ̀kan rí kí orílẹ̀‐èdè wa kó lè ní ìtẹ̀síwájú rere.
Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tí a tún máa fún wa lónìí. Prophet Akíngbùlùgbé ti tú àṣírí ohun tó máa ṣẹlẹ̀ fún olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu tó jáde láti ilẹ̀ Yorùbá. Prophet Akíngbùlùgbé ní òun rí ìrọ́kẹ̀kẹ̀ ogun láti ọ̀dọ̀ àwọn Fúlàní. Ó sọ̀rọ̀ pé Ọlọ́run fi hàn òun pé ogun ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà àti pé tí ohunkóhun tí bàbá wa Tinubu bá fẹ́ ṣe, kó ṣe é ní kíákíá àti wípé kí ó ṣe é ní àpapọ̀. Prophet Akíngbùlùgbé tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun rí i pé àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní dunnú, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàjọ, bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní yọ̀ wípé olùdènà àwọn ó ti ṣubú lulẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ.
Ọ̀pọ̀lọpọ̀ ìrọ́kẹ̀kẹ̀ dé. Mo bẹ̀rẹ̀ sí gbọ́ lọ́tún lósì pé ogun ti dé, ogun ti dé, ogun ti dé, ogun ti dé. Ogun wo ló dé? Èmi náà bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run nínú ètí ṣe ìrìnàjò náà. Ohun tí Ọlọ́run máa fi hàn mí ni pé mo rí ètí ṣe àwọn Fúlàní, wọ́n pọ̀ ṣùà, wọ́n bẹ̀rẹ̀ sí celebrate, they were happy, inú wọn dùn. Nígbà tó máa gbé etí sí àwọn èèyàn hàn mí, kí ló ń mú inú àwọn ènìyàn wọ̀nyí dùn? Wọ́n lọ sọ pé wọ́n ti ṣe kí ni, àwọn ti jẹ lọ, àwọn ti borí, àwọn ti gba àyè àti ipò èyí tí àwọn ènìyàn kan ń dùn. Nígbà tí mo máa wọ other side of it, tó tún ṣe hàn mí bí other side, àfihàn mi pé mo rí gbogbo Yorùbá pátápátá, wọ́n kárí sọ, àtọ́ba àti ìjòyè, mo rí wípé wọ́n kárí sọ. Kí ló ń tó ṣẹlẹ̀? Wọ́n lọ sọ wípé alágbára ṣubú. Wọ́n lọ sọ pé alágbára ṣe kí ni, ó ṣubú. Oh my God! Ọlọ́run, kí leléyìí? Ta ni alágbára tó ṣubú? Wọ́n ní bàbá Tinubu, wọ́n ló ṣubú.
Sọ́wọ́ àwọn kìíní, àwọn Fúlàní. Mo wá bẹ̀rẹ̀ sí pariwo pé, ah, mo dẹ̀ ṣe kìlọ̀, Ọlọ́run dẹ̀ rán mi kí n ṣe kìlọ̀, mo dẹ̀ ṣe kìlọ̀ fálàgbà yìí, mo ṣe kìlọ̀ fálàgbà, àfìgbà tí kò gbà, tó lọ ṣubú sọ́wọ́ wọn. Ah, mo gbàdúrà, ìbá dára kó tètè ṣe kí ni, kó game ẹ̀ tó fẹ́ play, kó play in double, kó má balẹ̀ jẹ́, kó má bà ọ̀nà jẹ́, kó má bà àjò jẹ́, kó má bà ìdálẹ̀ jẹ́ ló ti ṣe àjò rẹ̀, torí pé kí ni, ó léwu. Mo rí ìrọ́kẹ̀kẹ̀ ogun, mo rí ìrọ́kẹ̀kẹ̀ kí ni, wàhálà àti ẹkún. Lórúkọ Jésù Kristi mo gbàdúrà, ẹkún ò ní kàn wá, ìbànújẹ́ ò ní kàn wá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n whatever happens, mo fẹ́ kólókólókò tó súnmọ́ bàbá Tinubu kó ṣe kí ni, kó lọ ṣe kìlọ̀ fún pé Ọlọ́run sọ pé kó ṣe kí ni, kó padà sílé. Tó bá wo àpẹẹrẹ ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, political party tó kójọ, wọ́n ti túká mọ́ lọ́wọ́, wọ́n ti bàjẹ́ mọ́ lọ́wọ́. Gbogbo àwọn crowd tí àrí tó ń kó káàkiri, I'm telling you, nígbà tó bá tàkókò, ọ̀run sọ fún mi pé most of them ló wà against ẹ̀. Àwọn tó máa rí jẹ ní wàràwàrà lọ́wọ́ àwọn ìkànnì tó súnmọ́ nígbà tó bá ara lé against ẹ̀, ara lé ni wọ́n fẹ́ lò láti fi mú. Ṣùgbọ́n mo gbàdúrà, kọ́lọ́run kó gbà á, kó gbà á lágbàtàn, kó jẹ́ kí òye tètè padà sí lórí. Bí mo ṣe sọ láyà ìgbà kan, nítorí pé nítorí tí ẹnìkan ṣoṣo ń sìn, wọ́n ti ń dá ẹ̀yà jẹ 200 million of people lórílẹ̀‐èdè Nàìjíríà wọn. Ìyẹn mo ṣe ń sọ pé kí olúkúlùkù wa ká padà sínú ẹ̀mí, ká fi ìmọ̀ ṣe kan, bí mo ṣe sọ fún wa nígbà yìí, kí a lè rí oore ọ̀fẹ́ wa gbà lọ́dọ̀ Ọlọ́run, kí a lè mú orílẹ̀-èdè wa dúró. Torí ọdún 5 tí Ọlọ́run sọ fún mi, òun ló fẹ́ pé tán yìí, òun ló fẹ́ pé tán yìí, kò sì ní yí padà, torí ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ láláìṣẹ. So ìyẹn ti bẹ́ẹ̀. Ohun tí mo rí is a serious disaster. Bí mo ṣe rí tí everybody, tí crowd pọ̀ tó yẹn, bẹ́ẹ̀ náà ni mo rí pé omijé jábọ́ lójú many people, wípé adẹ̀bá bàbá yìí sọ kò gbọ́, abasọ kò gbà, ó gba omijé lójú everybody. Mo tọrọ fi hàn mí nìyẹn.
Ìró ńlá náà la ti gbọ́ látẹnu òjíṣẹ́ Ọlọ́run alààyè Wòlíì Akíngbùlùgbé. Ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká kún fún àdúrà lórí bàbá wa Tinubu. Òun nìkan ló jáde láti fara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbà máa ń sọ wípé igi kan kò lè dágbó ṣe, ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jọ̀mọ́. Ẹ jẹ́ ká ṣàtìlẹ́yìn fún un kó wọlé fún ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kó lè bá wa tún orílẹ̀‐èdè wa ṣe.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Iṣẹ́ fíìmù ló sọ mí di babaláwo, wòlíì Ọlọ́run alààyè ni mí, Adéwálé Aníbíoṣù ló sọ bẹ́ẹ̀. Òṣèré tí ọ̀pọ̀ mọ̀ sí ọ̀kan lára àwọn ògbóǹtarìgì babaláwo nínú fíìmù Yorùbá, Adéwálé Aníbíoṣù ti sọ pé ìwà tí àwọn òṣèré hù síra wọn kò dára rárá. Kí ni àwọn nǹkan tí ó sọ? Gbogbo ẹ̀ la ó gbọ́ lónìí, ẹ jẹ́ á gbọ́ ohun tí ó sọ.
Orúkọ mi ni Adéwálé Alébíoṣù, tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Awo lọ́jọ́, Awo lólùpẹ̀nà.
Ìyẹn ti rí láàrin náà. Ṣàngó ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ pọ̀jẹ́ pé n ò ní gbàtẹ́gùn láàrin. Tó bá sí ọ̀rọ̀ ní ọ̀parun ni yóò sojú èmi rẹ̀ lónìí.
Àwọn èèyàn máa ń rò pé babaláwo ni mí tàbí bóyá bàbá mi babaláwo ni. Bẹ́ẹ̀ kọ́ o, èmi ò kì í ṣe babaláwo, bàbá mi náà ò kì í ṣe babaláwo. Ṣùgbọ́n ńgbà tí mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lọ́dọ̀ ẹni tí mo ti kọ́kọ́ kọ́ṣẹ́, Táíwò Balógun, àwọn jẹ́ aláwàdà èèyàn, wọ́n máa ń ṣàwàdà ni. Àmì mi láìkí pé kéèyàn máa pọ̀fọ̀. Ìgbà tí mo ṣe tán lọ́dọ̀ tiwọn ni mo wá lọ bá ọ̀gá mi kan jẹ́ Fatai Adétáyọ̀ Oòduà, gbogbo àwọn èèyàn mọ̀ sí Lálùdì. Mo bá wà pẹ̀lú wọn. So ibi tí mo ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ à ń pọ̀fọ̀ nìyẹn. Àwọn tó máa wá pè mí sí fíìmù, àwọn ló jẹ́ káwọn èèyàn máa rò pé kí ló dé tó jẹ́ babaláwo yẹn nìkan ni mò ń ṣe. Iṣẹ́ fíìmù ló sọ mí di bí èèyàn tó burú, mi ò ń ṣe èèyàn tó burú.
Béèyàn bá dénú ayé yóò ṣẹ̀ṣẹ̀ sáré ọ̀là lọ́tọ̀ ni bóun ó ti lọ. Bàbá lọ ṣọ́ọ̀ṣì tí rè gbàdúrà ọ̀run nísẹ̀yìn fún ọ.
Ṣé àwọn báwọn tó bí mo ṣe wáyé? Bàbá mi aláàjì ni o, màmá mi alájà ni. I'm a Muslim to the core. Kó tó wá di pé lọ́dún yẹn wọ́n wá ń ṣe ìkórè ní ṣọ́ọ̀ṣì kan ní alàgbà yẹn bá ní ọ̀ ààrẹ tó fẹ́ bá wọn lùlù. Wọ́n bá ní àwọn ọkùnrin kan bẹ́ẹ̀ ó ń ṣe kinní, ó máa ń ṣe tíátà, ó lè lùlù. Wọ́n bá gbé mi, mo ń bá wọn lùlù àlùlù nínú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ń kọrin. Ìgbà tó yá orí mi bẹ̀rẹ̀ sí ní wú, èmi ò pé kí ló ń ṣe mí, orí mi ń wú, orí mi kàn wú. Ìgbà tó yá ni ó dà pé ọkàn gbé ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ń gbé yípo báyìí. Ìgbà tó máa tó bí ìṣẹ́jú mélòó kan, èmi ò tẹ̀ mọ̀gbà tí mo ti ṣubú ńlẹ̀lẹ̀, mo ti yíra lọ ńlẹ̀lẹ̀. Ìgbà tó jú mi wálẹ̀ náà sọ fún mi pé mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ti sọ wọ́n yẹn pé báyìí lolúwa, báyìí lolúwa, mi ò mọ̀ bí mo ṣe di wòlíì Ọlọ́run nìyẹn. Ògo ni fún ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run mọ́ ló ti wà láti ṣe ó ń bẹ. Bẹ́ẹ̀ ṣe rí mi, gbogbo nǹkan tí mò ń pè yẹn, kẹ máa rò pé bóyá mò ń tún ṣe nǹkan míì gẹ́gẹ́ bí nǹkan tí mo lọ kọ́ òun ni tí mò ń ṣe o. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ alàgbà mi, ọ̀rọ̀ mi yé wọn pé iṣẹ́ nìyẹn. Tá a bá débi iṣẹ́ Olúwa náà àtúnṣe, tá a bá débi iṣẹ́ ti ara àtúnṣe. So wọ́n mo jẹ́ kọ́ mọ̀ iṣẹ́ ni mò ń ṣe ní ọkàn mi. Gẹ́gẹ́ bí mo sọ pé wòlíì Ọlọ́run ni mí, mo máa ń dáhùn èèyàn lóhùn. Ẹni tó bá kàn wọ́pọ̀ èèyàn ló máa ní, ah, Alébíoṣù bá ṣe ń wò yín yẹn, ẹ máa gbóná, ẹ máa ṣe wá mí gbóná o, Ọlọ́run ló gbóná. Ǹjẹ́ nǹkan báyìí ń jẹ́ mọ̀ nípa èyí tí n bá mọ̀ nípa ẹ̀, màá ní kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká rìn báyìí. Bó lè mẹ́lòmíì dókun ogun tó ti wà náà yẹ lọ́jọ́ tó ti pẹ́, ọ̀rọ̀ á dẹ̀ ṣẹwọ́ lẹ́bẹ̀ẹ́, á dẹ̀ padà wá sọ pé ah, in fact, ọ̀gá ni yín. Màá ní mi kọ́ lọ̀gá, Ọlọ́run lọ̀gá. Mo níwọ̀nba ti tèmi, mo lè téèyàn bá Ọlọ́run jẹ́ ká níṣòro, tó bá níṣòro tá a bá bẹ̀rẹ̀, ẹ̀yin náà máa tún rò pé àbálẹ́bí oṣù tá a wá interview yẹn kọ́ rèé, torí pé Ọlọ́run á ti gba gbogbo ògo ẹ̀rí àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ láàrin ara wa. Èmi gangan ni fáwọn olókun abìdá wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì ṣẹ́nu pẹ̀lú. Ṣáà mi àgọ́ mi yọ yálùsì ni mi máa fèjì ọgọ̀ tẹ́lẹ̀ sọmọgàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò sé mọ́mọ́, ìran mi ò gbọ́dọ̀ jó lábẹ́ ọdọ́, bí n bá jó lábẹ́ ọdọ́ kọ́nùkọ́nù orí mi àfìlàkà. Èmi tápà ń tìṣáájú, èmi gangan ni ìjìnlẹ̀ ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí irú wa tá a kàn nífẹ̀ẹ́ sí pé jẹ́ ká máa pè táwọn mọ̀ pé nǹkan tó wà lábẹ́ ẹ̀ ó ju pé ká kàn bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀ lọ. Nígbà tí máa bọ́ sọ́sọ́ mi pé Olúgbògi.
Lúfẹ̀, ọkùnrin rẹ̀rẹ̀rẹ̀ tí wọ́n bí omi, ọkùnrin àjàntìrẹrẹ tí wọ́n tolúfà lẹ́yìn. Bá ló ní wá fẹ́ mú nígbà tó gún sọ pé mo láṣẹ lẹ́nu, ìfàlùrọ̀rọ̀ kí n láṣẹ lẹ́nu. Èmi awo alẹ́ bí oṣù ni awo afáàgìrì, èmi àdágìrì àdàgìrìgìrì rẹ bí ìjà. Èmi ò mọ̀ pé n tó ń lọ lábẹ́ ẹ̀ pọ̀, èmi kàn ń pè ní gbàǹbá wa délé tí n bá sùn, mo kàn lè ráwọn kan ni wọ́n á dé, wọ́n lè sojú mi yí padà sí ewúrẹ́, wọ́n máa gé mi jẹ. Èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn wa tó fẹ́ ṣe babaláwo, kí wọ́n mọ́ra fún àdúrà o dáadáa o, kí wọ́n bá má nípèníjà tó pọ̀. Àyíbá gínígíní bíi tí gbé ti ń jágbé ọgúndọ́ ẹnì kan bá jìgìjìgì lọ́nà ọ̀bàṣà kọ́yà. Tó bá pè mí sóde, wọ́n wá rí i pé ẹ̀ cab ló gbé mi wá, tàbí kọ́ rí i pé bike ló gbé mi wá. Àwọn tó invite mi wá sọ pé alẹ́ bí oṣù ẹ gbé mọ́tò yẹn wá. Mi ní mọ́tò. Wọ́n ní mi ò ní mọ́tò kẹ̀ látọdún táwọn ti ń wò mí nítorí mi ìmọ̀ bọ́ ṣe ń lo fake life. Màá ní mi ò ní mọ́tò. Ah, ó máa touch wọn gan. Mi ò ní mọ́tò, kò sẹ́ni tó fẹ́ ràn mí lọ́wọ́ láti ra mọ́tò. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tèmi máa ń wá gbọ́ tí n bá kọjá wọn díẹ̀, inú mi ò kí ń dùn. Wọ́n máa wò mí pa ọgbẹ́ni ìṣóṣè máa ń gọ̀kadà kiri títì ni. Ah, he's a good actor. Ah, Nàìjíríà yìí máa ń lágbára o. Ẹ mọ̀ ni àlejò ṣùgbọ́n wá ní ta làwọn ò mọ̀. Èmi á dẹ̀ máa gbọ́ mi tí mo dúró sí. Àwọn náà máa tún fẹ́ pé omi wá sójú mi tí n bá wọ márúwá tí mò ń lọ. Màmá, ah, Ọlọ́run, wọ́n ló ṣàfún mi lórúkọ, olú fún mi lórúkọ, wọ́n ló fún mi lọ́gbọ́n àti mọ̀ yìí. Ah, kí ló dé tó àwọn tó hàn tó mi gan tí mo train, ẹni tó ní mọ́tò méjì, tó ní mọ́tò mẹ́ta, tí mo train pé bóyá máa gbẹ́sẹ̀ rí, bó ṣe máa sọ̀rọ̀ rí, kí ló dé? Ah, máa ronú pa Ọlọ́run, tó bá dà yẹ mò ń ṣe, tó bá yẹ pé mò ń ṣe ni, o ò dẹ̀ dáríjì mi. Alẹ́ bí oṣù olórí ibú mọ́ kọ́ mi.
Ọ̀rọ̀ náà la ti gbọ́ lẹ́nu ògbóǹtarìgì babaláwo nínú iṣẹ́ tíátà. Ìmọ̀ràn mi fún gbogbo àwọn ènìyàn àti òṣèré tíátà àti àwọn tí kì í ṣe òṣèré tíátà ni wípé ẹnikẹ́ni tí ìwọ bá ṣe ìrànlọ́wọ́ fún, òun náà ní ẹnì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ẹ má ṣe jẹ́ ká tún gbàgbé wípé ìwé mímọ́ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Ìwọ tá a ti ṣe lógo, dìde fún ìṣelógo ẹlòmíràn. Nípa báyìí, ìwọ yóò máa rí ìrànlọ́wọ́ gbà ní ọ̀nà rẹ gbogbo.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Emmy Love Entertainment ló ní ká sọ fẹ́yìn ènìyàn tí ẹ bá fẹ́ ṣe ayẹyẹ bíi ìṣílé, ìgbéyàwó.
Ìsọmọlórúkọ, ayẹyẹ ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Emmy Love ní kí ẹ pè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07059142449. WhatsApp nọ́mbà wọn ní 08080750301. Ẹ darapọ̀ mọ́ wa láti bá wa ṣe ayẹyẹ fún Emmy Love RE pẹ̀lú orin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tí a gbé jáde láti ọwọ́ producer Mr D. Emmy Love jẹ́ gbajúgbajà olórin, mánéjà àwọn tí ń bá àwọn ènìyàn ṣètò, pàápàá jùlọ ó tún jẹ́ real estate ní ìpínlẹ̀ Èkó. Pàápàá òun ni CEO of MSB Consultants ní ìpínlẹ̀ Èkó láti bá wa ṣètò fún ayẹyẹ entertainment láti Calabar títí dé ìpínlẹ̀ Èkó. Emmy Love, jẹ́ ń gbọ́ ẹ jọ̀ọ́.
Emmy Love on the microphone again. Felicino, I see you. Olúwa cover me.
Every night and day, I do pray to my God, make He butter my bread. I do pray, I do fast, say, Baba God, because settle my case. Now I don dey shine, I'm going higher, bad belly on the vex. Make una vex, say, no need to rest, make you keep on the vex. I'm a son of a father, I no need to fear, 'cause I carry fire. I'm standing on fire, on mountain of fire. If you touch me, you go holla. If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You know I make I shine. If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, love say fire, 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 hey, fire. Come see my mansion. No need to mention. I go give the mansion. Now Baba give me promotion. Come see my mansion. Thank you the mention. Now God give the mansion. Now Baba give me promotion. If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine. If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àpà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi rà mí pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì bógi jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ ó jẹ kù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive nínú Benz. Má jẹ́ kẹ́ni mi rí mi kan máa rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání. Èmi náà máa jẹ best, èmi náà máa flex, because ọgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yá abádìyẹ. Wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́ọ̀dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gọ́ra ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó rẹ̀ ibi tẹ́gbẹ́ ti náwó, kó má lọ nọ́ra bẹ́ẹ̀ yẹn.
If you don't want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine. If na your papa dey do you, I be na your mama dey do you, I be na your pastor dey do you, even na landlord dey do you fire.
Bẹ́ẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta tá a mú wá fún yín. Delegates ní Nàìjíríà, nǹkan tí àwọn ọmọ Nàìjíríà ń sọ nípa delegates Tó dìbò fún ẹgbẹ́ òṣèlú nìyí. Láti ìbẹ̀rẹ̀ oṣù yìí ni àwọn ọmọ ènìyàn ti ń sọ̀rọ̀ nípa àwọn aṣojú dẹ́lígéètì yìí àti ìdí tí àwọn ẹgbẹ́ òṣèlú yìí ṣe fún wọn ní agbára láti dìbò ṣojú àwọn ènìyàn. Àwọn aṣojú wọ̀nyí ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn olùdíje tí wọ́n sì ń díje fún àwọn olóṣèlú tí wọ́n bá fẹ́. Ṣáájú ìdìbò àpapọ̀ ti ọdún 2023, àwọn aṣojú wọ̀nyí ní àpò wọn ti kún nítorí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ́n pàápàá lórí ẹ̀rọ ayélujára. Kí ni àwọn ènìyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára? Ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tí ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára tí àwọn ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni Delegate, pàápàá lójú òpó ìkànsíraẹni Twitter. Lára àwọn ohun tí ń kọ àwọn ènìyàn lóminú ni bí àwọn olùdíje ṣe fún àwọn aṣojú olùdìbò yìí ní owó ní gbangba. Èrò ọ̀pọ̀ ènìyàn ni wípé lílo ọ̀nà àwọn aṣojú yìí kò fún àwọn ènìyàn ní àǹfààní láti dìbò yan ẹni tí wọ́n bá fẹ́ ní ìjọba tiwa-n-tiwa. Ajàfẹ́tọ̀ọ́ obìnrin ní Nàìjíríà Aisha Yesufu ti ní àwọn aṣojú yìí kò bá dìbò yan ẹni tí àwọn ènìyàn ń fẹ́ kí wọ́n má dìbò fún ẹgbẹ́ náà ní ìgbà tí àkókò ìdìbò gbogboògbò bá dé. Bákan náà ni ajàfẹ́tọ̀ọ́ Rinu Oduala ní lílo àwọn aṣojú láti dìbò yan àwọn olùdíje ní ẹgbẹ́ òṣèlú kò bá ìlànà òṣèlú tiwa-n-tiwa lọ. Ó ní ohun tí àwọn ènìyàn ń tẹ̀lé ní owó àti ọlá àwọn olùdíje náà, nítorí náà ẹni tó bá ní owó jù ni yóò ní ìbò tó pọ̀ jù. Farooq Kperogi, tó máa ń gbóhùn sí afẹ́fẹ́ nípa ọ̀rọ̀ Nàìjíríà ní ó ṣeni láàánú bí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n pè ní aṣojú olùdìbò ṣe ta ìbò wọn ní gbangba láì sí ìbẹ̀rù. Kperogi ní èyí burú jáì fún ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tí yóò ṣẹlẹ̀ ní ọdún 2023 ni kí àwọn adarí ra ìbò lọ́wọ́ àwọn aṣojú, nítorí náà èrú ni èsì ìdìbò náà yóò jásí ní àpapọ̀. Bákan náà ni ìròyìn gbé e pé àwọn olùdíje kan gba owó wọn padà lọ́wọ́ àwọn olùdìbò lẹ́yìn tí wọn kò borí nínú ìdìbò abẹ́lé náà. Báyìí la parí ìròyìn tá a mú wá fún yín. Ẹ má ṣe gbàgbé láti subscribe sórí Gbankanbi TV station. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV.
Emmy Love Entertainment ló ní ká sọ fẹ́yìn ènìyàn tí ẹ bá fẹ́ ṣe ayẹyẹ bíi ìṣílé, ìgbéyàwó, ìsọmọlórúkọ, ayẹyẹ ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Emmy Love ní kí ẹ pè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07059142449. WhatsApp nọ́mbà wọn ní 08080750301. Ẹ darapọ̀ mọ́ wa láti bá wa ṣe ayẹyẹ fún Emmy Love RE pẹ̀lú orin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tí a gbé jáde láti ọwọ́ producer Mr D. Emmy Love jẹ́ gbajúgbajà olórin, mánéjà àwọn tí ń bá àwọn ènìyàn ṣètò, pàápàá jùlọ ó tún jẹ́ real estate ní ìpínlẹ̀ Èkó. Pàápàá òun ni CEO of MSB Consultants ní ìpínlẹ̀ Èkó láti bá wa ṣètò fún ayẹyẹ entertainment láti Calabar títí dé ìpínlẹ̀ Èkó. Emmy Love, jẹ́ ń gbọ́ ẹ jọ̀ọ́.
Emmy Love on the microphone again. Felicino, I see you. Olúwa cover me.
Every night and day, I do pray to my God, make it butter my bread. I do pray, I do fast, say, Baba God, because settle my case. Now I don dey shine, I'm going higher, bad belly on the vex. Make una vex, una vex, say, no need to rest, make you keep on the vex. I'm a son of a father, I no need to fear, 'cause I carry fire. I'm standing on fire, on mountain of fire. If you touch me, you go holla. If you no want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You know I make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If you no want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, love say fire, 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 hey, fire. Come see my mansion. No need to mention. I go give the mansion. Now Baba give me promotion. Come see my mansion. Thank you to mention. Now God give the mansion. Now Baba give me promotion. If you no want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If you no want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àpà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi rà mí pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì bógi jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ àjẹkù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive in the Benz. Má jẹ́ kẹ́ni mi rí mi kọ́ máa rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání. Èmi náà máa jẹ best, èmi náà máa flex because àwọn ẹgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yá abádìyẹ. Wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gọ́ra ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó rẹ̀ ibi tẹ́gbẹ́ ti náwó kó má lọ nọ́ra bẹ́ẹ̀ yẹn.
If you no want me, you say you hate me. The plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You know I make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If na your papa dey do you, abi na your mama dey do you, abi na your pastor dey do you, if na landlord dey do you, fire.
Fún ìròyìn ìyálẹ̀ta tá a mú wá fún yín. Delegates ní Nàìjíríà, nǹkan tí àwọn ọmọ Nàìjíríà ń sọ nípa delegates tó dìbò fún ẹgbẹ́ òṣèlú nìyí. Láti ìbẹ̀rẹ̀ oṣù yìí ni àwọn ọmọ ènìyàn ti ń sọ̀rọ̀ nípa àwọn aṣojú delegates yìí àti ìdí tí àwọn ẹgbẹ́ òṣèlú yìí ṣe fún wọn ní agbára láti dìbò ṣojú àwọn ènìyàn. Àwọn aṣojú wọ̀nyí ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn olùdíje tí wọ́n sì ń díje fún àwọn olóṣèlú tí wọ́n bá fẹ́. Ṣáájú ìdìbò àpapọ̀ ti ọdún 2023, àwọn aṣojú wọ̀nyí ní àpò wọn ti kún nítorí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ́n pàápàá lórí ẹ̀rọ ayélujára. Kí ni àwọn ènìyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára? Ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tí ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára tí àwọn ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni Delegate, pàápàá lójú òpó ìkànsíraẹni Twitter. Lára àwọn ohun tí ń kọ àwọn ènìyàn lóminú ni bí àwọn olùdíje ṣe fún àwọn aṣojú olùdìbò yìí ní owó ní gbangba. Èrò ọ̀pọ̀ ènìyàn ni wípé lílo ọ̀nà àwọn aṣojú yìí kò fún àwọn ènìyàn ní àǹfààní láti dìbò yan ẹni tí wọ́n bá fẹ́ ní ìjọba tiwa-n-tiwa. Ajàfẹ́tọ̀ọ́ obìnrin ní Nàìjíríà Aisha Yesufu ti ní àwọn aṣojú yìí kò bá dìbò yan ẹni tí àwọn ènìyàn ń fẹ́ kí wọ́n máa dìbò fún ẹgbẹ́ náà ní ìgbà tí àkókò ìdìbò gbogboògbò bá dé. Bákan náà ni ajàfẹ́tọ̀ọ́ Rinu Oduala ní lílo àwọn aṣojú láti dìbò yan àwọn olùdíje ní ẹgbẹ́ òṣèlú kò bá ìlànà òṣèlú tiwa-n-tiwa lọ. Ó ní ohun tí àwọn ènìyàn ń tẹ̀lé ní owó àti ọlá àwọn olùdíje náà, nítorí náà ẹni tó bá ní owó jù ni yóò ní ìbò tó pọ̀ jù. Farooq Kperogi, tó máa ń gbóhùn sí afẹ́fẹ́ nípa ọ̀rọ̀ Nàìjíríà ní ó ṣeni láàánú bí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n pè ní aṣojú olùdìbò ṣe ta ìbò wọn ní gbangba láì sí ìbẹ̀rù. Kperogi ní èyí burú jáì fún ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tí yóò ṣẹlẹ̀ ní ọdún 2023 ni kí àwọn adarí ra ìbò lọ́wọ́ àwọn aṣojú, nítorí náà èrú ni èsì ìdìbò náà yóò jásí ní àpapọ̀. Bákan náà ni ìròyìn gbé e pé àwọn olùdíje kan gba owó wọn padà lọ́wọ́ àwọn olùdìbò lẹ́yìn tí wọn kò borí nínú ìdìbò abẹ́lé náà. Báyìí la parí ìròyìn tá a mú wá fún yín. Ẹ má ṣe gbàgbé láti subscribe sórí Gbankanbi TV station. Ó dàárọ̀.
Ẹ Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Emmy Love Entertainment ló ní ká sọ fẹ́yìn ènìyàn tí ẹ bá fẹ́ ṣe ayẹyẹ bíi ìṣílé, ìgbéyàwó, ìsọmọlórúkọ, ayẹyẹ ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Emmy Love ní kí ẹ pè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 07059142449. WhatsApp nọ́mbà wọn ní 08080750301. Ẹ darapọ̀ mọ́ wa láti bá wa ṣe ayẹyẹ fún Emmy Love RE pẹ̀lú orin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tí a gbé jáde láti ọwọ́ producer Mr D. Emmy Love jẹ́ gbajúgbajà olórin, mánéjà àwọn tí ń bá àwọn ènìyàn ṣètò, pàápàá jùlọ ó tún jẹ́ real estate ní ìpínlẹ̀ Èkó. Pàápàá òun ni CEO of MSB Consultants ní ìpínlẹ̀ Èkó láti bá wa ṣètò fún ayẹyẹ entertainment láti Calabar títí dé ìpínlẹ̀ Èkó. Emmy Love, jẹ́ ń gbọ́ ẹ jọ̀ọ́.
Emmy Love on the microphone again. Felicino, I see you. Olúwa cover me.
Every night and day, I do pray to my God, make it butter my bread. I do pray, I do fast, say, Baba God, because settle my case. Now I don dey shine, I'm going higher, bad belly on the vex. Make una vex, say, no need to rest, make you keep on the vex. I'm a son of a father, I no need to fear, 'cause I carry fire. Standing on fire, on mountain of fire, if you touch me, you go holla. If you don't want me, you say you hate me. The plan to kill me, Holy Ghost fire, fire, fire. Evil foundation, you dey do me, you dey pity me. You know I make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If you don't want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, love say fire, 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 hey, fire. Come see my mansion. No need to mention. I go give the mansion. Now Baba give me promotion. Come see my mansion. Thank you the mention. Now God give the mansion. Now Baba give me promotion. If you don't want me, you say you hate me. The plan to kill me, Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You don't want make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If you don't want me, You say you hate me.
Holy Ghost fire. Holy Ghost fire.
The plan to kill me, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àpà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi rà mí pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì bógi jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ ó jẹ kù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive the Benz. Má jẹ́ kẹ́ni mi rí mi kan má rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání, èmi náà máa jẹ best, èmi náà máa flex because àwọn ẹgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yà abádìyẹ wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́ọ̀dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gọ́ra ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó rẹ̀ bí tẹ́gbẹ́ ti náwó, kó má lọ nọ́ra bẹ́ẹ̀ yẹn.
If you don't want me, you say you hate me. The plan to kill me, Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You know I make I shine.
Holy Ghost fire, fire, fire. Holy Ghost fire.
If na your papa dey do you, Abi na your mama dey do you? Abi na your pastor dey do you? Even na landlord dey do you fire.
Fún ìròyìn ìyálẹ̀ta tá a mú wá fún yín. Delegates ní Nàìjíríà, nǹkan tí àwọn ọmọ Nàìjíríà ń sọ nípa delegates tó dìbò fún ẹgbẹ́ òṣèlú nìyí. Láti ìbẹ̀rẹ̀ oṣù yìí ni àwọn ọmọ ènìyàn ti ń sọ̀rọ̀ nípa àwọn aṣojú delegates yìí àti ìdí tí àwọn ẹgbẹ́ òṣèlú yìí ṣe fún wọn ní agbára láti dìbò ṣojú àwọn ènìyàn. Àwọn aṣojú wọ̀nyí ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn olùdíje tí wọ́n sì ń díje fún àwọn olóṣèlú tí wọ́n bá fẹ́. Ṣáájú ìdìbò àpapọ̀ ti ọdún 2023, àwọn aṣojú wọ̀nyí ní àpò wọn ti kún nítorí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní mọ̀ wọ́n pàápàá lórí ẹ̀rọ ayélujára. Kí ni àwọn ènìyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára? Ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tí ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára tí àwọn ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni delegates, pàápàá lójú òpó ìkànsíraẹni Twitter. Lára àwọn ohun tí ń kọ àwọn ènìyàn lóminú ni bí àwọn olùdíje ṣe fún àwọn aṣojú olùdìbò yìí ní owó ní gbangba. Èrò ọ̀pọ̀ ènìyàn ni wípé lílo ọ̀nà àwọn aṣojú yìí kò fún àwọn ènìyàn ní àǹfààní láti dìbò yan ẹni tí wọ́n bá fẹ́ ní ìjọba tiwa-n-tiwa. Ajàfẹ́tọ̀ọ́ obìnrin ní Nàìjíríà Aisha Yesufu ti ní àwọn aṣojú yìí kò bá dìbò yan ẹni tí àwọn ènìyàn ń fẹ́ kí wọ́n má dìbò fún ẹgbẹ́ náà ní ìgbà tí àkókò ìdìbò gbogboògbò bá dé. Bákan náà ni ajàfẹ́tọ̀ọ́ Rinu Oduala ní lílo àwọn aṣojú láti dìbò yan àwọn olùdíje ní ẹgbẹ́ òṣèlú kò bá ìlànà òṣèlú tiwa-n-tiwa lọ. Ó ní ohun tí àwọn ènìyàn ń tẹ̀lé ní owó àti ọlá àwọn olùdíje náà, nítorí náà ẹni tó bá ní owó jù ni yóò ní ìbò tó pọ̀ jù. Farooq Kperogi, tó máa ń gbóhùn sí afẹ́fẹ́ nípa ọ̀rọ̀ Nàìjíríà ní ó ṣeni láàánú bí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n pè ní aṣojú olùdìbò ṣe ta ìbò wọn ní gbangba láì sí ìbẹ̀rù. Kperogi ní èyí burú jáì fún ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tí yóò ṣẹlẹ̀ ní ọdún 2023 ni kí àwọn adarí ra ìbò lọ́wọ́ àwọn aṣojú, nítorí náà èrú ni èsì ìdìbò náà yóò jásí ní àpapọ̀. Bákan náà ni ìròyìn gbé e pé àwọn olùdíje kan gba owó wọn padà lọ́wọ́ àwọn olùdìbò lẹ́yìn tí wọn kò borí nínú ìdìbò abẹ́lé náà. Báyìí la parí ìròyìn tá a mú wá fún yín. Ẹ má ṣe gbàgbé láti subscribe sórí Gbankanbi TV station. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa.